That Adekaz issue, somebody sent something about the issue to me. The details, ẹni yẹn lòun mọ̀ wọ́n dáadáa. Ó send àwọn nǹkan kan sí mi wípé, "Aunty, this is the update, this is what is going on, this is what is going on." Wọ́n ní Adekaz oníṣìnà gidi ni, oníṣìnà gidi. Òun ló fi jẹ́ pé ó lè lọ fẹ́rù Mercy. Ọkùnrin tí òun bá ń ṣe oníṣìnà, tó jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ló kàn máa ń ṣe mistake, wọn ò kì í fẹ́ni tó close mọ́ ìyàwó wọn. They will go for somebody that the wife does not know at all. But because it's a man tó yẹ pé kò lè, he couldn't draw line, he couldn't draw line to know that this one is not good, pé irú eléyìí, this is too close for comfort. You don't go dating or marry somebody that your wife know. You move far from them. Kò sí bọ́n ṣe gbé súnmọ́ ẹ tó, wọ́n máa ó máa boomerang lé ẹ lórí. Kò sí bọ́n ṣe treat ẹ tó, kán ṣe máa pamper ẹ, ó yìí máa boomerang. So ibi tó ti ṣe mistake nìyẹn. If Adekaz has gone for a neutral person, I'm sure the noise will not be this much. Ìyàwó gan á ti gba kádàrá, á ti gba kámú, á ti gba kámú, kò lè ṣẹjọ́ kankan. Níbo ló ti fẹ́ lọ rojọ́ yẹn? My husband marry another wife. Ẹ̀hẹ́. Àwa social media will have clap back on her and say, "Go back inside." Ìgbà tó fọ́kúyàwó, when he marry second wife ńkọ́? Ó pààyàn ni. You are in your space, the woman is in her space. But this is a different scenario. According to what I heard, wọ́n ní Mercy ti lose ilé tó ń gbé gan ló ṣe ń gbé pẹ̀lú Adekaz. Òun ló ṣe ń gbé pẹ̀lú Adekaz. You know all this their fake life, fake celebrity life they live. Páwọn ra lé láì mọ̀ wípé wọn ò ra lé. Ìzáídà kó jẹ́ pé bóyá èèyàn kan ló ń san rent wọn yẹn fún wọn. Tẹ́ni ò bá ti lè san tán mọ́, ó tán nìyẹn. We have seen several times. I saw a picture of recent, one of these very popular English actress that was evicted. They say she was owing 2 years rent, and these are people that flaunt big, big cars on social media. These are people that flaunt big, big cars on social media, owing 2 years rent. So some of you are better than this, all these actresses and all these actors flaunting lies on social media. Owó tán ò ní wá láwọn ni. Aunty Tope, thank you for the star. So they say she was evicted. She had problem with housing. That's why she's living with Mercy. Even all those holiday that we saw, they said it was promotion for a traveling company. And some of people, "Ah, oh, what a love. This is beautiful. I tap into this." You don't even know what you are tapping into. Tapping into rubbish and nonsense. You better run your race and stop running the race of people. You better run your race. From information that I got, people, somebody very close to them, ẹni yẹn download gan fún mi. Adekaz was living in America before. Wọ́n ní kò fẹ́ ṣiṣẹ́ l'America ló ṣe relocate padà sí Naija. Now, imagine what is going on in Nigeria now. If the wife had relocated back fully too, tí wọn ò lè wọ bí, and they don't have the document of this place to stay or come back, with what is going on in Nigeria, this is why you can never, sometimes when a man is making decision, one woman has to be careful, because when it happens, it's going to boomerang on everybody in that family. When he was relocating, he said they should relocate back. The wife said, "No, I'm not relocating." She went and came back. Today, the children are enjoying the benefit of America. They are going to school. We all know that we can never compare America to Nigeria. Every one of us that has brought our children down here, we are thanking God that we took that decision today. Okay, he doesn't want to work in America. He's tired of doing the work people are doing. There are so many men making that decision and they go back home. And today they are regretting it. Kò fẹ́ ṣiṣẹ́, ó padà. You know, when we were talking, somebody said maybe Mercy is even the one helping his career. Now I want to see, probably ló fi jẹ́ pé kò get rẹ̀, gbogbo nǹkan tí Mercy bá fẹ́ ló ń ṣe. So the wife should carry the children and go back to Nigeria with what is going on. Yesterday I was telling somebody, I say, "Ah, thank God I relocated o." That they said a derica of beans Honey beans olóyin is 2,002 now. I say, eh? Me, if I have to cook derica in beans in my house, we always cook two and a half because I have godogodo and my children love beans a lot. I say, so I will be buying beans of 5,000 to cook every week. In a month, only beans will collect 20,000 from me. In a month, only beans will collect 20,000 to cook. So what if that woman is in Nigeria now with those four children, with what is going on? So you will also how when Mercy moved into the house too, tá wo wípé, ah ah, who does that? Ó dẹ̀ ti sáré move lọ sínú ilé onílé. Àṣegbà yẹn ló ní housing akọ àwọn ló ní housing problem. Àṣegbà yẹn ló ní housing problem ló ṣe move lọ sílé Adekaz. Bóyá ó ti wá lọ move sílé mi o, ìyẹn lèmi ò wá mọ̀ o. Nǹkan tí mi bá mọ̀, mi ò ní sọ. Nǹkan tó ń sọ fún mi ni mo sọ yẹn o. We all remember when she moved, tó gbé fọ́tò ẹ̀, tàrí fọ́tò woman yẹn bẹ̀ pé, ah, irú ìgbóyàwó leléyìí nínú ilé woman yẹn? Who does that at this time generation? Tó bá máa fẹ́ yàwó, ìyàwó yẹn máa wà nínú ilé mi ni, ó máa wà nínú ilé mi, not in the same house. Kò sẹ́ni tó ń ṣerú ẹ̀ mọ́. Ó wá ṣe gbogbo yẹn, people are still expecting that woman to clap for her. But like I said, ẹ má jẹ́ over ká máa overflog ọ̀rọ̀ wọn, because people say they want to call in, they want to talk. Ẹ fi wọ́n lẹ̀. Mi ti ẹ̀ ní stamina yẹn náà, number one, láti ṣe gbogbo yẹn. Let's leave them. Àwọn náà gbé problem wọn wá sí social media. Anything on social media that is trending, I can pick, though I don't go for some. If there are some, I will never go near them, but kì í ṣe irú eléyìí. This is a general trending issues. Once it's a general trending issues, I can pick and talk on it, but I will not overflog. Just a lesson, one or two lessons to learn from it. We move. I will not stay. Alájà, ẹ̀ka sọ ẹ̀ka lẹ́mà ṣítù dídùn mo kí yín mà. You want to adopt ìyálé ó lè.
Tired of endless content creation?
Memphis, you be ole. You want to go and marry her? Ole. You be ole. You be ole. Gbogbo ẹ̀yin tẹ́tẹ́ sọ wípé wọn ò ṣọ̀rẹ́, wọn ò ṣọ̀rẹ́, pictures is out. You can see that man. That man is not, kò ń ṣe ẹni tó lápọn. One of his caller call on the show wípé is a very too gentle a man. She took advantage of him, ọ̀bọ̀n ló dẹ̀ take advantage of bó àwọn méjèèjì náà dẹ̀ take advantage of ara wọn. But the end, àwọn kankan wà kò lẹ́tọ̀ọ́, kò wọ́ ọ̀tẹ̀, throwing off, throwing away everything you've built in your life. And I want to commend some men. Ah, honestly, I am really, really impressed with the men, with a lot of men lórí ọ̀rọ̀ yìí, their opinion. I was reading comments of some men. I was like, wow. So we have some men who think this way. A lot of men condemn the actions. Ẹlòmíì ní à Adékàsí lọ jòbòyó ni, Adékàsí tí ó ti sọnù ni. Ọkùnrin ló sọ, not even men, women. Tí ọkùnrin bá lè rí wípé nǹkan kíní yóò dáa, àwa obìnrin fọ obìnrin la wá ń pàtẹ́wọ́ táwọn kan sọ wípé kí ni Mercy ṣe tó bad, kí ni Adékàsí ṣe tó bad. Edomen John, good afternoon, greetings, good evening, it's evening already. Men, a lot of men condemn it wípé no, this is wrong, this is wrong. Tó bá máa fẹ́yàn kí tí ẹ ṣe ni tíyàwó ẹ̀ mọ́ rárá, to the extent pé wọnú ilé yẹn, flaunt everything, àbà àbà. If you remember, ní March, nígbà tọ́rọ̀ yìí jẹ́ tó le gan, the wife came out and granted interview. The woman said she's been dating her husband since about when the daughter was about 5 months. I mean the son, ọmọ Mercy. Ó nígbà yẹn ló ti ń date ọkọ òun tóun tó tán ti ń fà á. Ó ní has been sleeping with my husband since her son, ó wà lórí Legit NG, since her son was 5 months old. I introduced her to my husband as my close friend. So we that we are even thinking pé, ah, àbí business partner ló débẹ̀. The woman granted that interview. We are just forgetting that Mercy used to be her close friend. Who does that? Who does that? Ronke Alo, I greet you. Thank you, Irene. Who does that? There are some pains that you can never. Ah, this is máa gbé kínní, ẹ jẹ́ kí n tiẹ̀ screenshot ẹ̀ kí n post ẹ̀. Ó ní, "As for you, Mercy, let's cut the crap. We were friends, but the shame and your glam lifestyle will not let." The lady wanted to even fight back. She wanted to. It was the parents, the woman's, Funsho's mom that said no, kò lè tó yẹn.
Bola be like Jingle Bello. I knew this matter wasn't going to end so soon.
Ó grant interview, she granted interview láti ṣàlàyé pé no, òun ọ̀rẹ́ òun ló jẹ́, why should it be you? Á wo ọkọ ẹ̀ náà pé why ọ̀rẹ́ mi of all people? Why ẹni tí mo mọ̀? Why ẹni tí mo mọ̀? I'm sure that woman is not fighting because mo fẹ́ lòmíì. No, but the backstabbing, you don't know what the pain of backstabbing is. She must have seen them several times together táti wò pé kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n á ní kò sí nǹkan kan. She must have suspected some things that will say, "Ah, Kazeem, kí ló ń ṣẹlẹ̀?" Á ní kò sí nǹkan kan. So let me read this out. She said, I will repost this thing when I'm done. Kẹ̀kẹ́ yìí náà kà ń bọ̀ o. Ẹ jẹ́ kí n ka nǹkan tó kọ́ ń gbà yẹn síta fún yín lórí Instagram page ẹ̀ tó fi ṣe update. Ó ní, "Let's get the record straight here. This post is regarding an interview recently going around by a media room up with my soon-to-be ex-husband to one of his numerous lies. I want you all to know that in contrary to what Mr. Adeoti said, I did not and will never settle to have a second wife in my marriage to him. Kazeem, you should stop painting a perfect picture of a marriage you clearly do not have with me. Olufunsho Ashiwaju." So she was actually ready to come out and on social media then, but people told her, "You don't need it, just go back home. Just go back into your room." He said, Olufunsho, you and your side can continue with whatever it is you are doing, but never come out to social media degrading me or my children with your demeaning and childish attitude. I will not stoop to your level of rubbish and stupidity, which was flaunting and all this kini tó ń ṣe. So only she went further. She said, "As for you, Mercy, let's mo ń bọ̀. You see, mo máa ka kíní yẹn fún yín, mo dẹ̀ yìí máa repost ẹ̀. Ó ní, "As for you, Mercy, let's cut the crap. You were friends, but the shame and your glam lifestyle will not let you admit you have been sleeping with Kazeem since your son was only 5 months old. I introduced you to Kazeem as my friend. I called and personally invited you and your ex-husband to the 40th surprise birthday party I did for my soon-to-be ex-husband. You were a constant friend of mine back then. I brought you close as a friend because I liked you, but you repaid me by sleeping with my husband, Kazeem. You were a problem in my marriage for years. Now I'm happy to let you know this is only the beginning of the end for you. I am done. It's all yours. Enjoy. I'm really past this. Like I said in my first post, losing someone who does not respect us or appreciate you is actually a gain, not a loss. Thank you." Kò sẹ́ni tó ní kọ́ má níyàwó kejì, but there are some ìyàwó kejì that are not worth it, not worth the peace of mind of a man. Of course, obìnrin that is coming pé àmì náà ti lọ́kọ, kò kí nǹkan bàjẹ́ ní tiẹ̀ mọ́, kí nǹkan bàjẹ́ ni gbogbo nǹkan tọkùnrin yẹn ti fayé ẹ̀ build. Gbogbo nǹkan tó ti fi ayé ẹ̀ build. The woman does not care. The woman coming kò care, kò tiẹ̀ bẹ́ẹ̀ rò ó as a man that this is something you have laboured for. Òjìníjì ọkùnrin as a young man got married, working tirelessly day and night to build a family. Somebody said
From the federal government of Nigeria.
Was beaten by Gentry because she was cheating. Most likely. Most likely. Remember, she cried out wípé Gentry lu òun. Gentry dẹ̀ lóun ò fọwọ́ kan òun ò lù tó yẹn. Àmọ́ bóyá make-up nígbà yẹn.
Of course, we have seen that they do makeup like that too. So alárekereke ni Mercy. Let's call a spade a spade. So you better be careful the kind of ẹ̀yin obìnrin tẹ́ wà nílé ọkọ, tẹ́ máa ń kó ọ̀rẹ́ kiri. You better be careful. Wọ́n á gba ọkọ, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe. Ilé yín tẹ́ ti build, they will destroy it. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí òun lẹ rí yìí. A marriage of 20 years tó jẹ́ pé the children are so beautiful. Ah, báwo ni ò bá ṣe dùn tó on that 50th birthday, Kádíkàsì wà lẹ́gbẹ̀ẹ́ woman yẹn, kó wà lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú àwọn ọmọ mẹ́rin yẹn kan jọ jó. Ṣe béèyàn kan ṣe 50th birthday tí mo lọ síbẹ̀? Go and see that 50th birthday with the wife, very beautiful, pẹ̀lú àwọn ọmọ wọn ní June kọ́ ni. One of my followers here, orí mi ń wú ni pé, ah, they were so close pẹ̀lú àwọn ọmọ wọn when they were dancing out. You were so happy for them. Kí lẹ̀ ń bá ká ìyàwó méjì, ìyàwó mẹ́ta? Ẹ lọ ní wọn tẹ́ bá fẹ́ ní wọn. Nobody is saying don't have them o, but when you are having them, do it with wisdom. Don't go to people close. Go and marry far. That way, ìyàwó ò lè lẹ́nu ọ̀rọ̀, kò lè ní kó ṣe ṣe, kò lè jà. Ìjà wo ló fẹ́ jà? Wọ́n á sọ fún pé ṣọ́rẹ́ ẹ̀ ló fẹ́ ni, ṣọ́mọ ìyá ẹ̀ ló fẹ́ ni. Especially if your religion permits it, like Adekaz religion Adekaz permit ẹ̀ ló ṣe. Kò sẹ́ni tó sọ pé kó má ṣe, but you should have just gone far. Mercy kan wọnú ilé yẹn, kò rán yàrá yẹ anybody. Ó tún ní God tó tún move. Even if she has accommodation problem, wọn ò lè lọ rent three, kán sáré lọ rent two bedroom flat tó fi move sínú ilé yẹn gbà yẹn. Fake life tí gbogbo wọn live, fake, very fake set of people. If you are looking for the fakest people, àwọn actors and actresses yẹn ni. And these are the people that are role models to our younger ones, and those younger ones too. Láì lórí, I tap into this blessing, I tap into this blessing. Even up till now, we see people tapping into that kind of marriage. Anyway, nígbà táwọn kan tiẹ̀ ti sọ wípé bó bá rọ́kọ lọ́kọ kò gbà, kò ṣe nǹkan kan. But of course, ẹni bá careless náà, wọ́n bá gbọ́kọ, wọ́n gbọ́kọ gbé, and it's true, wọ́n bá gbà, wọ́n gbà gbé. And so I don't want us to overflog the issue. You people that say we should call in, we should make calling again. So ẹ má jà, don't let's overflog it. So that is what is happening. I hope men are learning from this. The foundation you are laying, the foundation you are laying, the house, the home you are building, the future you are building for yourself. Please be control yourself. Don't let something that is not worth it. Don't let what is not worth it to create havoc and disaster in the future, or for what you have built over the years and suddenly will crumble before you. I know men love their children. Men always love their children. Forget it. Àwọn ọkùnrin nífẹ̀ẹ́ ọmọ wọn. Tíjà bá dé tán, get ara àwọn ọmọ náà máa ń fi ń ṣe vendetta fóbìnrin. Most of them cry when things scatter. Men cry. I've had to counsel and talk to a lot of men, so I know they cry. I've spoken to men that are full-grown adults. Tán sọ pé obìnrin ni mí, tán bá ń sọ̀rọ̀ tán wọn abú sẹ́kún. Out of pé nǹkan bàjẹ́. So we should not think they are superwoman, that they don't cry, they don't have heart. They do. Kazeem ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun sìn ni. Ìjọ tó bá máa mọ̀ yìí máa sunkún ẹ̀. Trust me, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun. Ìjọ tó bá realize damages tó ti wà done, ó yìí máa sunkún ẹ̀. Èèyàn kọ́kọ́ lè má sí bẹ́ẹ̀. Èèyàn kọ́kọ́ lè má sí bẹ́ẹ̀ nígbà tó bá máa regret ẹ̀ pé, ah, mi ìbá dẹ̀ má ṣe, especially for obìnrin tó lè walk away at any fucking time pé òun ò ṣe mọ́, that has walked away from two previous marriages like they never mattered. Gentry, Lanre Gentry build Mercy, take it or leave it. I have been to there was a time I traveled, I came back late in the night. Lanre Gentry hotel yẹn ni mo lọ sùn sí ngbà yẹn. I saw all of them. Who was Mercy? Kó tó, before she met Gentry.
Gentry made Mercy. Gentry made her. She was using him, using his profile to build her career and name then. The man was funding her movies and everything. Suddenly, man yẹn dẹni tí ò gbóyìnbó létí ẹ̀ mọ́, tí ò mọ̀ ṣe mọ́. Ẹ wo bó ṣe rubbish man yẹn náà nígbà tán jà. Ẹ wo bó ṣe drag Gentry nígbà tán jà. And Gentry now, ẹni tí Gentry náà tún mọ̀ ló lọ fẹ́. Ẹni tó mọ̀ ló tún lọ fẹ́. It's like you people don't know what is called betrayal, backstabbing. Somebody I know, kọ̀kọ̀ tí mo fẹ́ máa wá bá sùn, kó máa fẹ́ ẹni tí mo mọ̀ rí, tí mo pè lọ́rẹ̀ẹ́, that is my friend, that I call a friend, that I even introduced to the man as my friend, brought close to my family because I thought she was a married woman and I thought I was safe. You can even see now that even your friend that is married, you might not be safe with her, bringing her too close. Honestly, we should all learn from this. Every man, every woman. This same Gentry, he was sponsoring Mercy. His own became broken. Ṣé ká sọ pé Ọlọ́run tiẹ̀ mú yẹn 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 náà ni? Now, tẹ́yìn ọkùnrin bá ń ṣe nǹkan tí gbogbo ẹ bá wá dà, you put it on women. Gentry náà jókòó jẹ́, ó rí celebrity, ó fò mọ́, ó fẹ́ fi celebrity step up and everything. Ó boomerang lé lórí. Ilé tó ní ó dàrú, ó ṣẹ̀ṣẹ̀ wá lọ wọ́ ọmọ kékeré kan fẹ́. Of course, ó máa rí ọmọ mi fẹ́, but gbogbo ètò ti ṣe sílẹ̀ tó bàjẹ́ ńkọ́? Ṣọ́ fi ṣe yín ni ipe kí ẹ̀yin ọkùnrin kẹ́ máa ṣàṣedànù. Ẹ máa ní tó bá tẹ́lẹ̀ bá bàjẹ́, tún fẹ́ mi. I just look at men that have that kind of mentality. But are you guys okay? Tẹ́lẹ̀ bá bàjẹ́, I will start all over again. After all, obìnrin pọ̀ títì. You don't look at the time invested, the money invested, the emotion invested, the everything you have invested in that relationship and everything to get to where it is, and you just want to throw it away because of one somebody that might still leave you, that might still mess up. Mi mọ bẹ́ẹ̀ ọkùnrin ṣe, bóyá kíní abẹ́ yín ló ń bá yín think ni o. Ẹ má bínú o. You know I don't like disrespecting you guys, but there are times that the truth has just to be told the way it is. Ṣé kíní abẹ́ yín ló ń control yín ni? That some of you would think pé tí kò bá bàjẹ́, obìnrin pọ̀ títí, tí ò bá ṣe mọ́ kó máa lọ, máa fẹ́ lòmíì. Just throw caution to the man what you have been building. Nǹkan tóbìnrin ò dẹ̀ ní ṣe nìyẹn. At least obìnrin tó rí ẹ̀ bá pé, majority obìnrin wọ́n á ní no, ah, níbo ni mo tún ti fẹ́ bẹ̀rẹ̀? That is what a woman will say. Níbo ni mo tún ti fẹ́ bẹ̀rẹ̀? But ẹ̀yin ọkùnrin, you say you will start again. Òun ló dáfá fún nísìn. You see that women are doing very well than most men. Most men ti ṣàṣedànù, wọ́n ti ṣàṣedànù. Ẹ̀ rí ọkùnrin tó wà in 60s tó yìí tí ò ní nǹkan tóbìnrin míì ní, obìnrin tó fi sílẹ̀. A woman he left, tóbìnrin bá wà hard working, á kọjá ọkùnrin yẹn fífi, because ọkùnrin ń ṣàṣedànù ni. Ó ń ṣe àṣedànù. Wàá ṣe síbí, ò ní kéré ńbẹ̀. Wàá tún bọ́ síbòmíì, wàá lọ ṣe síbẹ̀, ò ní kéré ńbẹ̀. And all these people you are going to, ẹ̀yin lẹ máa máa náwó most times. Ah, ṣọ́fà ṣe dànù ṣe majority yín ni? Because mo máa ń gbẹ́ lómi àní ṣé yóò bá ṣe, I will get another one. A man can marry at any time. Èlò lẹ ní lọ́wọ́ torí Ọlọ́run? Èlò lẹ ní lọ́wọ́? You are all struggling. Mélòó nú yín ló dàbí Ned Nwoko? Mélòó nú yín ló dàbí Ọkọya? Ẹ wá dé stage kan, ẹ wá lọ gbẹ́ni tí ò tiẹ̀ wọ́ọ̀tì standard yín. Ẹni kẹṣẹ́ àti fẹ́ yàwó, ẹ wá gbé wọn sílé àwọn ẹgbẹ́ ọmọ yín. Ẹ lọ wo nǹkan tí Gentry pàpà fẹ́ pẹ̀lú owó tó ní. Ẹ lọ wo nǹkan tó gbé sílé pẹ̀lú owó tó lóun ní. Of course, orí ìyàwó fẹ́. Ẹ lọ wo nǹkan tó pàpà fẹ́.
Nǹkan tó máa ń gbẹ̀yìn irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn nìyẹn. Any available lọ̀rọ̀ wọn máa wá kàn. Any available. Ẹni tó bá létí kó gbọ́ o. As for Mercy Adekaz and Kini, I rest on their case. I don't overflog issues. That one is gone and gone. Ó bá wù mí Adekaz kọ́lọ́hún jẹ́ ó sọjí ibi tó wà. Bí ó bá dẹ̀ sọjí, ní ó bá sọjí. Ọjọ́ kan ọjọ́ kan á sọjí. Ní ó bá dẹ̀ sọjí, kí nǹkan má ti bàjẹ́ ju bó ṣe yẹ lọ. That is just it. So I have to go. Kẹ́ ní wonderful evening. Kẹ́ enjoy evening yín o. You are only getting audio, no video. This is video, Likita. This is video. I'm not just coming out with my face. That's why I have my picture as my screen. So it's not every time you feel like bringing your face out. If you see the way I dress, cold have started. I wear sweater, wear track pants, still come put on a bathrobe on top. We don't want to start using the heat yet. My children wanted to put on the heat. I said, "Don't put on the heat yet. Everybody should go and put on their socks. Put on your socks, make yourself warm. It's not yet time to use the heat." The weather is very cold today. Very, very cold. So if you see me, if I come out, I be like Adimeru. Felix Oyibeli, how are you? How are you, my darling brother? Good to see you here. If you see as I dress, na so I dress like a Baba Suwe. So I can't come out. Make una leave me alone. You sef go chase me back, say make I go inside. The cold just suddenly starts. Very cold. I wear socks, I wear track pants, I wear sweater. I come put bathrobe on top. Na so I dress. Make una just leave me. So I can't come out. I'm not ready to come out. Tomorrow you will see my face. So, Arusunwari, I see say that post vex you well well. You see, let's just be factual here. We rule the world differently. Let me lower this music so you don't have to shout. We rule the world differently. Men have their own, they have their own power. We have our own power. Take it or leave it. There are some things that men will do, they will get away easily with it. There are some, the same thing, if we do it, we can't get away with it. Even in the Bible, that Bible wey we dey read, that Bible wey be yardstick for Christians, if you go read am, was there anywhere wey dem stone a man for committing, was any man even named about committing adultery? Na women dey attach adultery to, no be man. That should tell us something. The same people wey write the Bible, wey dey give law about marriage and divorce, wey coin the word of fornication, coin the word of oríṣiríṣi in their climate, na dem coin everything. Na dem still write the Bible. If you go look at that Bible, inside the Bible, the men, they have field day. Abi no be inside Bible we hear say David, after he kerewa somebody wife finish, he kpai the man wey get the wife? And they tell us say Bible still call am say na man after God's heart. Ifeoma James, you're welcome, sis. How are you? Dem say Bible still call am a man after God's heart. And na inside that Bible dem call one woman, Rahab, dem say na olosho. Dem call Mary Magdalene, dem say na olosho. Dem call, there is another woman. What is the woman? One woman wey dem say e get, no, it's not a recent picture. It's about, I think about 4 years ago. The picture is about 4 years ago. Dem still call another woman. Dem say make dem stone am, say na olosho. You see anywhere wey dem say make dem stone any man, say because he do kerewa with another woman? You see am inside Bible? This, apart from David, Solomon get plenty wife. Abraham get plenty wife. So all this one say we wan match up with men because dem go Beijing. You cannot match up with men in some things, and you cannot do what men are doing. You cannot. You say man cheat, you sef wan go cheat. Na your name and your reputation you stain. Because this one wey una dey teach una sef nonsense of young women of today.
If he cheats, cheat. If he cheats, you cheat back. No, you don't have to cheat back. Where is your moral? Where is your decency? I'm just asking you. Where is your moral? Where is your decency as a woman? You can say, where is a man's decency? Let them deal with their problem. But let's talk to ourselves as women, as women to women, as mothers to daughters, as mothers, as big sister to small young sisters. Where is your decency? If you say because man do something, you sef wan do am. You don see where dem stone man. Yomi Adedeji, I'm looking like green chicken. Thank you. It's been long I even took picture. Maybe I should take some recent pictures again. I go take pictures one of these days. So I go. Ah. All these pictures na my children dey take am o. I no dey go studio go take picture. So you say because a man do something, you sef wan do am. We rule the world differently. Where a woman will win, a man will not win there, not me. There are so many areas a woman will win. When it comes to discipline, when it comes to pity and sympathy, women get it more than men. That is another way, another angle where women rule. When anything happen now, na man and woman e happen to, people will extend help to the woman than the man. We rule the world differently. And the earlier you guys know it, the better. We rule differently. We rule the world in a different way. There are some places a woman will get to that a woman and a man will get to, they will stand up for a woman. The men will stand up. The women will sit like queen. Except a man that is not well trained. A man that is not well trained will see a woman, will give a helping hand. You want to enter into a building. You and a man, you are going. Once the man see that you are going before, you are going into the same building, he will quickly, a man that is well trained will quickly walk ahead of you, open the door, and allow you to go in as a woman first. How many times have you seen a woman opening the door for a man? A man will open the door for a woman, even in a car. A man will allow a woman to sit down in a restaurant before he sits down. I'm talking about men that are well trained, that know what it is, how to treat a woman. You see, we rule in a lot of ways. But in that little one, wey man can't get privilege, we want to drag it with them. You drag it with a man, you mess up yourself. Take it or leave it. You drag that aspect with a man, you rubbish your name. You rubbish your name, you rubbish your integrity, you rubbish your dignity, you rubbish everything about yourself, and nobody wants to get close to you. You cannot figagbága with men in some things. Forget it. Don't deceive yourself. Don't deceive yourself. I know a lot of widowers. I know a lot of widowers that are out there. Ọkùnrin that have lost their wives, struggling with children. Nobody give them face. And I have seen a lot of women that became widow, and today they are even richer than when their husband was alive because they got help. You say when a man cheats, I cheat back. Go and cheat back. Ẹ máa kọ́ra yín ní kọ̀kúkọ̀. Go and cheat back. And what will that have to you if you cheat back? As per Adekaz and Mercy and the senior wife, I don't like flogging issues, especially family issues, because we are talking about people that are hurting. We are talking about, remember, people are involved, lives are involved, the children are involved. So I don't like overflogging the issue. I didn't even mean to really go deep today when I came out. I just wanted to just talk on a man will open car door for a woman, shine shoe for woman, even work for a woman. They are even the one paying our bride price. How many women dey pay husband price for a woman? They will pay our bride price. Some people are saying, okay, what if they return the bride price? But he did other marriage rites. Abi he no do?
E carry yam come. Any woman don carry yam go husband house? Mi ò pa bátìrì mi ló kú, mi ò rántí charge fóònù yẹn lánàá, òun ló fà á. It was halfway. Have you ever seen where a woman will go and pay a man bride price? No. The man will buy yam, he will buy this, he will buy that, to show pé òun ló fẹ́ ẹ, ìwọ kọ́ ló fẹ́ ẹ. Ọkùnrin, a man that does not do that, tó kàn gbé ẹ sílé, olè ni. A man that will carry you inside house, wey no pay your bride price, wey no do you anything upon your top of your head, if you cheat on that one, you have the right because he no marry you. Any man wey know say the woman na him own, e dey pay bride price. E go carry yam, e go carry epo, e go carry fish, e go carry portmanteau. Dem go give am list. In some culture, men spend 5 million to get married. That's why they don't get married on time. This the way dem go give them like this, na so you go wonder say whether dem wan go sell market. Even some Yoruba list too, na so e dey plenty. 10 bundles of lace, 15, five bundles of ankara, shoe and gele, this and that. After that, two keg of palm oil, two keg of groundnut oil, six cartons of Maltina, kini kan, cartons of Coke, oyin, kini kan. They will list it o, almost 30 list. And the man will go and buy all those things. He will carry all his family. He will pay for all. It doesn't matter if you add your little money to it or you both do it 50-50. He will buy, or he will buy. Any man that allows a woman to add money to bride price, na yeye man. If you want to marry, na anything wey you get, tell your wife to be, this is the amount. Don't allow a woman to add money to your bride, to your wedding. If you want to honor yourself as a man, na 500,000 you get, manage am. Then give you list, go and meet your family, bride family. Mommy, they are your parents. They are supposed to be your parents. Parents are part of the reason why people are having problem in their marriage. Your parents, your children want to get married, you will give them one gborogboro list. They will now marry and run into debt. Wahala will start from there. Pressure will start after marriage. They will not be at ease. When pressure starts, they start fighting from the house. The man will start going out.
Stop, stop, don't pass. Location tracking is now very easy, entering a phone number.
The man will start going out. He will go out to go and be releasing tension. Girlfriend ti bẹ̀rẹ̀ nìyẹn. Cheating ti bẹ̀rẹ̀ nìyẹn. Na pressure sometimes dey make men go out. Tension, stress, nagging, ẹjọ́ wẹ́wẹ́, closing of gates because you dey vex. As all those ones dey happen, you go forget say you don do all those ones. When the man come go outside, taste to another person, e come see say the tasting o, e come sweet one kind. E no go fit come back home again. E go dey come home o, no be say e no come o, but because of that tasting wey e don taste for outside, im head go dey ring. Sometimes you need to carry that image of that tasting outside to even do you. Yes, it's the reality. When pressure too much, man wey no wan cheat go cheat. When pressure too much, man wey no wan go outside go go outside. When pressure too much, man wey no wan look another woman, e go look. You go say, what of women? Shey pressure no dey dey on women? E dey dey. But like I told you, we rule the world differently. What a man will do, the world will not do anything. Even the Bible did not castigate them. It's inside your Bible. Go and read your Bible. Abi no, if you people are not Christian again, e dey inside the Bible, e dey inside the Quran. You don see anywhere wey dem flog man, say because he go get girlfriend? Dem no dey flog them. The one wey dem dey flog, dem no even dey flog them. The worst one wey e do, wey dem suppose to even kpai, dem no kpai am, which is David, according to the Bible.
David dey carry person husband, he kpai am so that he can have the wife. The wife still born for am and he marry am, according to wetin we read inside Bible. No be the oyinbo wey give us the Bible write am put inside? Dem mix everything, mix everything for us. Sotey Africa is the most confused people in the world now. In their own world, after dem don mix everything together give Africa, in their own world, dem come define am: marriage and divorce, marry and divorce. If it's not working, work out, collect money from the man and go and start your life. Dem come coin am like that, but dem no tell dem say make the men no cheat in marriage. Even in abroad, when dem marry, when dem go sign the dotted line in court, there is no law that we sentence a man for having girlfriend. Abi you don see am? The only law that can sentence a man is when he now marry another one when he never divorce, the one they call bigamy. That is the only law wey dem take hold man. If you never leave your wife, you go marry another one, bigamy, they will take you to court. But say you get girlfriend, I never see where dem sentence a man for that. Or wey maybe I'm wrong, I don't know. The worst that will happen is that the wife will fight for divorce and fight for alimony, child support, for the man to pay the price of leaving her. And if the man e get good lawyer, dem go look how much e dey make. No be say na the woman go say na how much I wan collect. We have seen where a rich man, is it not an artist or an actor or something, wey the wife carry am go court, say she wan dey collect so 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 amount. Na im the court ask am say, the money wey you dey collect, how you dey take spend am? How you dey take spend the money? Dem carry am go court. As dem carry am go court, na im the court throway the paper, say even that amount wey you dey collect, I slash it in half. You are a wasteful spender. She cry, nothing wey dem fit do. Dem no dey carry man go jail for having girlfriend. And like I said in one of my updates, I said, look, a man wey be philanderer, a man wey no fit hold himself, you are not the one to stop him. Ẹ má para yín. You are not the one to stop him. Sometimes na consequences of wetin dey do go stop am. Some, if they never do am, make they enter wahala, they no go stop. You are not the one to stop a man. You wan dey follow am about? You wan dey follow am go anywhere wey you go? You wan dey follow am? Abi you wan kill yourself, dey think of where you dey anytime you go out? Ẹ jẹ́ má para yín torí ọkùnrin. I won't stop telling you that. Wọ́n á fún ní kò. Ẹni tí ò bá mọ kíní ẹ̀ fún ní kò, ó máa kó ba. Wọ́n á ná korí ẹ̀. Stop it. Kì í ṣe gbogbo ejò, kì í ṣe gbogbo ẹja náà ń jẹ. Ó máa jẹja míì tó máa ha ẹ lọ́rùn. Wàá jẹja míì, you go chop some fish wey go eat, wey go stick your neck. Á choke ẹ pa ni. Òun ni irú ibi tí Mercy lọ kó sí yìí. I mean, kí ló lóun jẹ́? Ó lọ kó sí. Ó choke ẹ̀. Eléyìí ti choke ẹ̀. Gbogbo ejò kọ́ ní jíjẹ. Ọlọ́run á jẹ́ kán gbọ́. I'm a man, I can do anything. Bẹ́ẹ̀ ni, ẹ máa do anything. A lè so yín mọ́lẹ̀. Nobody can stop a philandering man. No matter how beautiful you are, no matter how kíní kan you are, you cannot stop a man tó bá jẹ́ philanderer. By himself, by himself, scatter everything. He will by himself, exactly like you. Ẹ wo Yul àti ijó oró tó ń jó, kò ní access sáwọn ọmọ ẹ̀ mọ́. Anyway, make I dey waka o. Gbogbo ejò ní jíjẹ, máa jẹ́ lọ. Ẹ̀yin lẹni kíní yín, ẹ̀yin lẹ mọ ọ̀rọ̀ tẹ́ bọ́lọ́run sọ. Ọlọ́run gbọ́, ó sì ń dá yín lóhùn o. Ẹ̀yin lẹ mọ ọ̀rọ̀ tí ẹ bọ́lọ́run sọ. Ọlọ́run gbọ́, ó sì ń dá yín lóhùn o. Ẹ̀yin lẹni nǹkan yín. Tó bá ṣe wù yín, ẹ máa lò ó. Men are polygamous in nature. Ẹ má forí pípé ṣe polygamy yín. Ibi tó bá bá yín dé, àtàwọn tó ń kọrin pé kẹ́ máa fẹ́ wọn nìṣó, àwọn tó jẹ́ pé wọ́n wá ibi tó fẹ́ sá pamọ́ sí, Àtẹni máa bá wọn san bill tó ń pàtẹ́wọ́ pé, "Let's go there, let's go there," and they have nothing to add to your life. They are only looking for people to pay their bills. They are looking for men to carry their bukata. They are looking for men that will be bill payer. Wọ́n ti mọ̀ pé bill lẹ wáyé yín wá san. Ẹ̀yin ọkùnrin, ẹ wáyé wá gbádùn, ẹ wáyé wá kẹyìn enjoy. Àwọn adé tún enjoy lọ́jọ́ alẹ́. By the time those children will finish, kò tiẹ̀ tó ẹ ti ẹ̀ dúró náà, à ní stop nsìn, kò tiẹ̀ tó. Even some men tó jẹ́ wípé, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, abẹ́rẹ́ ti máa fún yín, ó máa ta bá obìnrin sìn. Most of those women, they are looking for where to put their bukata. And let me tell you one thing, there are some bukata you will go and carry, àṣedànù big time ni. Hello, women will not like, some women will not like this, but it's the truth. Àṣedànù big time ni. Especially kọkùnrin, obìnrin kan wà, ó divorce, she has the father of those children are still somewhere, he's still somewhere, and because she divorced, ìwọ wá rò pé o ti rí ìyàwó, o destroy inú ilé ẹ because of it. Especially when tẹ̀ ń ṣe wele, you now destroy your immediate family because of that woman, torí orí àgbébọ̀ kan. Yes, àgbébọ̀ náà máa ń pè wọ́n. Ó wà derogatory, but that's what they call them, because ó mì pẹ́ni tó ti bímọ rí, tó ti níyàwó rí, I mean, tó ti fọ́kọ rí, tó ti bímọ. The father of those children are somewhere. You now marry her, you now carry her and her bukata. The father of those children is drinking ogogoro, enjoying life somewhere, neglecting his responsibility. You now became Father Christmas. You now become Father Christmas and everything. Let me tell you, this kind of thing has led a lot of men to have stroke. You know how? When those children now get to a stage that those children will remember suddenly their father is somewhere. Àṣedànù bí tẹ́tí ń ṣàṣedànù nìyẹn. It happened to one man, more than one man tí mo ti gbọ́. More than one man tó jẹ́ pé at the end of the day, when those children were finishing school, on their wedding day, they say they prefer their father. They prefer their father. Bàbá tí ò ṣe, tí ò náwó, wọ́n insist pé bàbá àwọn làwọn fẹ́. By then, ìwọ tó fi family tiẹ̀ lẹ̀, tó dàrú ìtorí ojú kòkòrò, torí ojú kòkòrò ló ń bá yín. Ojú kòkòrò òun ló ń kó bẹ́ẹ̀ lòmíì. Àní ẹ má fẹ́ yàwó méjì, ẹ forí pípé ṣe. Àní ẹ má fẹ́ yàwó méjì, ẹ forí pípé ṣe. Wisdom is profitable. Wisdom is profitable. Apply wisdom, apply wisdom. Don't let your brokos be your wisdom. Use your brain in times of situations of emotions. Eh? Don't let your brokos be the one to decide. Dẹ́ẹ̀dẹ́ mìíràn wo ẹ̀yin ọkùnrin, I'm looking out for you. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ìṣítí ni. Ẹ má jẹ́ kóbìnrin kan títí ẹ ti rún gégé kó wá kó bá yín o. Ẹ má jẹ́ kóbìnrin kan that feels wípé ibi tóun ti ń bọ̀ kò ibi tóun ti ń bọ̀ kò gbé òun, ibi tóun máa wọ̀ yín sìn by fire by force, òun ò ní gbà. It's going to boomerang on you at the end of the day, not on the woman that you will drive away for that woman, or not the woman that will enjoy, I mean, that will endure. I can't teach you how to control brokos. I'm not a man, but I know some men. Kì í ṣe gbogbo ọkùnrin náà ṣe láṣẹ ṣe kú ṣe. Ìmí tó bá dẹ̀ ń ṣe, ó ń fọgbọ́n ṣe, kò ní jẹ́ á jẹ́ kọ́bìnrin yẹn mọ̀ pé, "Look, I'm not marrying you o." Tó bá tiẹ̀ fẹ́ ní varieties, wọ́n á jẹ́ kóbìnrin yẹn mọ̀, mi ò fẹ́ o, mi ò fẹ́ yàwó kejì o. Yes, I've met guys tó máa sọ bẹ́ẹ̀ fọkùnrin fóbìnrin, mi ò fẹ́ o. Tó dẹ̀ máa rí relationship wọn yẹn pé strong, wọ́n á ti sọ fóbìnrin yẹn pé, "No, I don't want marriage, I don't want children." And once they see that woman wants to start becoming Too attached or too serious. You can't even call them when they get to their home. Tó bá ti kúrò lọ́dọ̀ ẹ̀, wọ́n ti kúrò, they will be the one to call you. If you call from now to tomorrow, they will not pick. Àwọn ọkùnrin tó rí wọ́n pé nìyẹn. Ah, wàá wá fi tiẹ̀ bá tilé wọn jẹ́ ni. Call from now to tomorrow, they will not pick your call. They won't, because ó ti bẹ́ẹ̀ ṣeré tó fẹ́ bẹ́ẹ̀ ṣe, ó tún di next week. Ọkùnrin tó rí ẹ̀ bá ìmí ẹ̀gbọ́n tó bá ìmí á sọ fún ẹ pé ṣé òun lòun da marriage ẹrú ní àbóhùn lòun ní kò single ni. Tó bá ti kúrò, you dare not call their phone. Èyí tó bá gbọ́n, that moment tó ń kúrò, tẹ bá dé tó kí ní ẹ ti jọ sọ, mi ìfẹ́yàwó kejì, but mo like ẹ. Mi ìfẹ́yàwó kejì, but we can be together. Mo níyàwó ńlé o, mi ì dẹ̀ fẹ́ kó affect ilé mi. Nǹkan tó wà tó yẹ kó wà ń gbòòrò ń sìn nìyẹn, because obìnrin ti pọ̀ jù. And obìnrin tó bá mọ̀ pé òun náà dẹ̀ fẹ́ companionship, tó ti bímọ tẹ́lẹ̀ rí, you just have to manage it or you stay alone, not to go and scatter somebody's house. You have to manage it. Bó ṣe wà nìyẹn, ó lọ níyàwó ńlé now. If you are the wife at home, báwo ni wọn náà ṣe máa feel kán dalé ẹrú? It's because we've refused to put ourselves in situation of people la ṣe máa ń throw, àwọn kan ṣe máa ń throw kan situation, I mean, something to the wind. Ó ń ṣẹlẹ̀. Mo ti ń sọ kí ni over 3-4 years tí mo ti máa ń sọ̀rọ̀ nípa relationship. Understanding ni. Tó bá ti dé stage kan, understanding ni. As a single mother, if you have to date, it's understanding. The guy wants to, he likes you, okay, kó máa wálẹ̀ kankan. I have seen relationship like that to last for long. I have seen women benefit from such relationship, not financially, but advice gan tó máa help ẹni yẹn, tó gbé ọkùnrin yẹn gan á dúró tì tárí bí lọ dáadáa. I have seen several life experience, not pé wọ́n sọ tí mo mọ̀. I have seen one that lasted 20 something years kí màá yẹn tó ṣaláìsí. Ó dẹ̀ ti dàgbà kó tó kú. The man was there throughout the women's children, and that woman's children got married. The man was their father. He was the one standing by them and everything. The man got into the woman's life as a the woman was a divorcee with three or four children then. That woman too is almost 80 now. The woman should be about close to 80 years, 70 something ni wọ́n sìn. Wọ́n dẹ̀ ń fẹ́ra wọn. Bàbá yẹn nílé tiẹ̀, so he comes once a while, á dẹ̀ padà lọ. Woman yẹn náà dẹ̀ jókòó sáyé ẹ̀, kò ń disturb ẹ̀, kò ń ṣe pé a máa fi fóònù lé ẹ o ti délé. Iye obìnrin míì gbónára kú. Ọkùnrin yẹn ti kúrò, ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀, ó mọ̀ pé ó ń lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀, ó ṣàmọ̀ pé ó níyàwó ẹ̀. Where are you? Are you home? You don't want to pick my call. Is it because of your wife? So who am I? So I mean nothing to you. No, you are not his wife. You are not his wife. Girlfriend ẹ̀ ní ẹ́, jókòó sáyé ẹ̀. So I'm not, so that is, you now, yeah. So I now send you message. You did not even reply me. I'm calling you. You are, even that kind of thing have scattered a lot of homes. And send the message. Ẹni yẹn ṣe kúrò lọ́dọ̀ ẹ̀, wàá ti máa send message just because you don't want him to have rest nínú ilé ẹ̀. O ò fẹ́, o fẹ́ kíyàwó ẹ̀ mọ̀ pé òun fẹ́, òun fẹ́. Once the man leave you, allow him. That is when you can enjoy him for long. Ọkùnrin ò pọ́n títì mọ́. Most of them are in jail. Most ọkùnrin wà in jail. Ìwọ̀nba tó wà ń ta, àwọn kan ti di gay. Bí o bá tiẹ̀ wá rí opportunity pé okay, as a single mother, èèyàn kan kẹnu sí ẹ, tẹjọ́ ń sọ̀rọ̀ tó tẹ́ ẹ lọ́rùn, and you like the person, ẹni yẹn sọ fún ẹ pé, "I am married," and men, you too, ẹ máa straight pẹ̀lú wọn. "I have a wife, but I like you, but I don't want nǹkan tí ó máa bọ́ sí gbangba lọ títí." If she cannot go out with it, let her go. There are so many women out there tó jẹ́ wọ́n á embrace her with that kind of a thing. Ẹ má ní mò ń kọ́ wọn bọ́ ṣe ń cheat o. Ẹ jẹ́ ẹ máa wá lọ kí n máa sọ̀rọ̀ jù. But though, even if I don't say it, they know how to dey play their games. They know, men know how they play their games. But you see those girls where those side chick outside, some of them, Do not know how to play the game. If you go for the one that is not matured, you will find yourself in trouble. Maturity, relationship get to a stage. We all get to a stage as women. Understanding la máa fi ní ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ if you want. And that is why some of you don't have a man. Àjàyí, no man is calling me láì rọ lápá. No man is calling me láì rọ lẹ́sẹ̀. Kí ló ṣe tọkùnrin ò pè ẹ́? Ó yàgbẹ́ sára ni. No, it's the way you are handling things. Calm down. The man does not want commitment. He just want to be a companion, a friend. And it's all oye wọ́n ṣe dáadáa bí now. Even ní Naija wa gan, àwọn ìyá wa gan ṣerú ẹ̀. Láwọn ìyá ayé àtijọ́ yẹn, wọ́n ṣe dáadáa. Ẹ má tanra yín. Tán fi gbéra wọn. Understanding ni. Bàbá ń yọ́ wá, ìyá ń dágbé. Okay, you remember when Barrister sang the song? Bàbá ń yọ́ wá, ìyá ń dágbé. Ó ra ò bèbí ń yọ́ wá o, bàbá ń dágbé, mi ò ṣàfẹ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ ní ẹ̀rẹ̀ sìdá rẹ̀ là kó wálé o, rékè lẹ̀wà kó wálé. You know how many years that Barrister sang that song? In the 80s. Nígbà tá a yìí kéré, kò ní meaning sí wa. Tí ò bá ní meaning sí ẹ, today it should have meaning to you. Wípé a situation will arise o, life circumstances o, life situation o, storms of life o, we get you to a stage tó yẹ wípé management láyé dẹ̀ wọ́n àgbà fún ẹ.
How do you get a start in digital marketing? Try this.
Sí nǹkan tó fi ń ṣe èèyàn, kò sọ̀rọ̀ ronú ń bẹ̀. Nǹkan tó kàn máa ṣe níjọ́ tó bá wá, kó gbà sára dáadáa, enjoy it well. Má stress ẹ̀ kó lè padà wá, torí wípé kí ni, sharing and caring ló kù láyé yìí. Ẹ má jẹ́ àtúnra wa. Sharing and caring ló kù, òun ló pọ̀ jù. Many single mother out there, ọkùnrin kan náà ló máa ṣẹkọ fún wọn. Ó lè má jọkọ in paper, ọkọ ìpọ́nrán lẹ́ẹ̀kọ̀ọ̀kan ló máa ṣe. Ọkọ èèyàn kan dẹ̀ ni, because a ti wà òféèjì tó jẹ́ wípé ilé ọkọ, everybody ti níyàwó. Èyí tí ṣàjà ni, èyí tí ò níyàwó. So èyí tí ò bá tó bá níyàwó tó dẹ̀ ìwò pókè ara mi gbé kánkán dáadáa, mo ìtúlẹ̀ ṣẹlẹ̀, mo lè ṣe kejì, mo lè ṣe kẹta, tó wá mú yín sẹ́gbẹ̀gbẹ́ lẹ́gbẹ̀gbẹ́, yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ́, yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ́, iPhone 1 ẹ̀gbẹ̀gbẹ́, iPhone 2 ẹ̀gbẹ̀gbẹ́, iPhone 3 tó fi ẹ́ ṣe iPhone 2. Ìyàwó lé ní iPhone 1, the second girlfriend is iPhone 2, the third girlfriend is iPhone 3. Kò fẹ́ yín, ó ń fẹ́ yín bákan méjì ni, neither here nor there. Ṣùgbọ́n gidi gangan o, gangan gidi o, ìyẹn wà nulẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́, ó wà ń bẹ̀. Ìyẹn ni iPhone 1 lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́, second girlfriend iPhone 2, third girlfriend iPhone 4. So ǹjọ́ tó bá ráyè ayọjú, ó yọ wá ni. Everybody go dey alright. Sharing and caring ló máa wà ń sìn ló pọ̀ jù. Ẹ má jẹ́ àtànra wa. Ẹ calm down. Don't say by fire by force I must shook my head. Ìwọ́gun ò lè ní peace if you go and shook your head. You want to tell me pé Mercy ní peace bó ṣe wà yẹn ń sìn tán ṣe ń drag ẹ̀? Ẹ̀kọ̀ọ̀kan orí adékàsí náà a máa ṣe, a máa wò pé kí lòun kóra òun sí yìí. Fakeness ló dẹ̀ máa kùn níta. Àlàáfíà táyọ̀ ń gbà mí kán máa yọ wá, kán máa yọ lọ. Trust me, I'm telling you the bitter truth. Kán yọ wá, kán yọ lọ, àlàáfíà wà ń bẹ̀ ń gbà mí. You have your time to do a lot of things. There is little commitment, there is little ẹjọ́ rò, there is little wahala. In fact, sometimes they even treat that woman outside, tó bá mọ game ẹ play dáadáa, they treat you better than the one inside. Tó bá mọ game yẹn play. Oh. Ẹ jẹ́ ẹ máa wá lọ, kọ́ má sọ pé mò ń kọ́ yín kọ́ kúkọ̀.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.